Jàlágún òwò. Ó ti ya ẹ̀sùnmọ́ bí o. Gbogbo oníṣẹ́ owó, oníṣòwò, ẹ̀yin ilé iṣẹ́ ìjọba àtàládàáni tẹ́ ń fẹ́ kí iṣẹ́ yín ó gòkè lọ sí ìpele gíga, gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ fẹ́jú kẹ̀kẹ́ máa fò lókè lálálá. Ọ̀nà àbáyọ ńlá kan rèé láti ilé iṣẹ́ Daily Need Amenity Store. Fún gbogbo èyíkéyìí iṣẹ́ ajítẹ̀ bá ń ṣe, wọ́n bá yín kọ website támúrọ̀rùn dé bá ṣe yín, tá tó fi ṣe yín hàn fún gbogbo ayé gbangba-gbangba. E-commerce website, school portal, hospital management system, company website, logistic and hotel website, news blog àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n bá yín digitize iṣẹ́ yín lọ́nà ìrọ̀rùn, kò ní síṣẹ́ àṣelàágùn, kíkun mọ́ ọ̀tún bọ́ sí tòsì mọ́. Oh my God! Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lówó tí ògùn pa níṣẹ́ yín á bá dàjí tán lọ́wọ́ fún gbogbo ayé. Ẹ wò ó, ẹ yára tètè kà sí Daily Need Amenity Stores lónìí. Ní nọ́mbà 3 Atapa Street, Ìkọlà Road, Command, ìpínlẹ̀ Èkó. Ẹ̀lú wọn 07084378160 tàbí 08035783513. Daily Need Amenity Store, ìrọ̀rùn gí ìrọ̀rùn ẹyẹ, ìrọ̀rùn yín, ìrọ̀rùn wa.